Aláròye máa wí o.
Ẹ má jẹ́ kí wọ́n lọ o, olùkọ́ yunifásitì ò tún gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀ o. Àwọn èèyàn kan lè má mọ̀ o pégbà kan ti wà lórílẹ̀‐èdè wa yìí tó jẹ́ béèyàn kan bá dé pẹ̀lú sàbúkẹ́ẹ̀tì ilẹ̀ Amẹ́ríkà, wọn ò ní í gbà síṣẹ́, wọn ò ní sàbúkẹ́ẹ̀tì náà kò kójú òṣùwọ̀n, péwèékíwèé ni wọ́n ń kà ńbẹ̀ yẹn. Níbi tètò ẹ̀kọ́ wa dára dé lágbàáyé ńgbà náà nìyẹn, tọ́pọ̀ orílẹ̀‐èdè àgbáyé sì ń fẹ́ kọ́mọ wọn wá kàwé ní Nàìjíríà, tó jẹ́ sàbúkẹ́ẹ̀tì tí wọ́n bá gbà níbí ńgbà náà nǹkan àmúyangàn ni. Nígbà táwọn ọmọ wa bá sì lọ sílùú òyìnbó, pàápàá ní London láti kàwé, iṣẹ́ ò sì máa dúró dè wọ́n. Àwọn ọmọ náà ni wọ́n sọ páwọn ò ṣe. Ẹ̀kọ́ tí wọ́n ń kọ́mọ ní Nàìjíríà nígbà náà dáa, sàbúkẹ́ẹ̀tì sì dáa pẹ̀lú. Àmọ́ díẹ̀díẹ̀ àwọn aláṣẹ, àwọn alágbára tí wọ́n ń ṣèjọba sì bá kinní náà jẹ́ pátá, débi pé sàbúkẹ́ẹ̀tì wo ò ṣeé gbà ní sàárà níbì kan. Púpọ̀ nú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jáde láwọn yunifásitì wa kò sì ṣeé gbà síṣẹ́. Bí yunifásitì ti ń pọ̀ ńlẹ̀ wa tó, bẹ́ẹ̀ ni kinní náà ń rẹ̀yìn sí i. Èyí tó sì burú jù làwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ tìjọba àpapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yunifásitì tí wọ́n jẹ́ tìjọba yìí làwọn ọmọ tí wọ́n ń jáde ńbẹ̀ kì í kújú òṣùwọ̀n nídìí iṣẹ́ tí wọ́n bá sọ páwọn kọ́ jáde. Ẹni tó ṣe kọ̀ǹpútà sáyẹ̀nsì tí ò mọ kọ̀ǹpútà, tàbẹ́ni tó lòun kọ́ ṣírò owó tí ò lè ṣírò ohunkóhun. Ohun tó ń mú gbogbo eléyìí ṣẹlẹ̀ kò jù láàrin ìjọba àtàwọn olùkọ́ yunifásitì yìí lọ. Yóò ṣòro kí bí ọdún 5 tó kọjá káwọn olùkọ́ yìí má dáṣẹ́ sílẹ̀, àbí yóò ṣòro kí ọdún bíi 5 tó kọjá káwọn olùkọ́ wọ̀nyí má dáṣẹ́ sílẹ̀. Àwọn ìgbà kan tiẹ̀ wà tó jọ́dọọdún ni. Bí wọ́n bá sì dáṣẹ́ sílẹ̀ bẹ́ẹ̀, wọ́n lè lóṣù 3 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ìgbà kan wà táwọn kan ti lọ bẹ́ẹ̀ ju oṣù 6 lọ. Báwo wá lẹ̀kọ́ ọmọ yóò ṣe lọ geere o? Báwo lẹ̀kọ́ tó ń fò ní kúfọ̀ládìde ó ṣe ṣàǹfààní fákẹ́kọ̀ọ́? Ohun tó mẹ́tò ẹ̀kọ́ wa burú nìyẹn. Ó ti tún fẹ́ ṣẹlẹ̀ báyìí o. Àwọn ẹgbẹ́ olùkọ́ yunifásitì ti ń sọ páwọn yóò tún daṣẹ́ sílẹ̀. Wọ́n láwọn ò ní ṣiṣẹ́ mọ́. Bí wọn ò bá sì ti ṣiṣẹ́ mọ́, ìyẹn jẹ́ pé kò síléèwé nìyẹn. Kò sẹ́kọ̀ọ́ fáwọn ọmọ tó wà níléèwé. Wọn ó kàn máa rìn kiri ìgboro ni. Kò sì sóhun méjì tí máa fàjà àwọn ẹgbẹ́ olùkọ́ni ASUU yìí àtijọba àpapọ̀ jọ̀rọ̀ owó lọ. Owó oṣù wọn tí ò tó kinní kan, owó láti fi ra àwọn èlò tí wọ́n nílò fáwọn yunifásitì àtàwọn èlò ìkọ́ni fáwọn akẹ́kọ̀ọ́ wọn. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ló jẹ́ kò sóhun tí ó ṣe pàtàkì lọ́dọ̀ tí wọ́n jètò ẹ̀kọ́ lọ. Ìdí ni pé wọ́n mọ̀ páwọn ọmọ tí wọ́n ń kọ́ yìí lẹ́yìn ọ̀la orílẹ̀-èdè tiwọn. Àwọn ò pèsè àwọn ọmọ tiwa fẹ́yìn ọ̀la. Ìyẹn ló ṣe jẹ́ pé kìkìdá àwọn arúgbó, àwọn atókù mákù, amọ̀nà ọ̀run má lọ ni wọ́n kó síbi iṣẹ́ ìjọba. Nígbà téèyàn bá pé 80, 80 ọdún tó sì tún ń léṣẹ́ ìjọba kiri, ìgbà wo làwọn ọmọdé ó ráàyè láti díṣẹ́ náà mú nígbà tí bàbá 80 bá kú? Àmọ́ àwọn ọmọ tí wọ́n fẹ́ gbéṣẹ́ náà lé lọ́wọ́, ẹ̀kọ́ wo làwọn olùkọ́ kọ́ wọn? Ẹ̀kọ́ nílò owó, ó nílò láti tọ́jú àwọn olùkọ́. Bí wọ́n ti ń ṣe lágbàáyé tó ń dáa fún wọn lórílẹ̀‐èdè wọn nìyẹn. Àwọn ọmọ Ṣáínà kéékèèké làwa náà ń rí níbí yìí. Àwọn ni wọ́n ń wá ṣọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àwọn iléeṣẹ́ wọn tí wọ́n gbé wá síbí. Àwọn èèyàn wa tí wọ́n bá sì lówó náà máa gbà wọ́n láti wá ṣiṣẹ́ fún wọn. Bẹ́ẹ̀ àwọn ọmọ tiwa wà ń bẹ̀ o. Àmọ́ ńgbà tó jẹ́ sàbúkẹ́ẹ̀tì nìkan la rí, kò sí kinní kan lọ́pọlọ. Ta ni ó gbàrú ẹni bẹ́ẹ̀ síṣẹ́? Iṣẹ́ ìjọba náà ni wọ́n máa ń rọ́ wọn dà sí. Ìyẹn níjọba wa ṣe ń wọlé yàtọ̀ sí kó gòkè jáde. Gbogbo ohun tẹ́ ẹ bá ní pátá ni kẹ́ ẹ ṣe o. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀ pátá ni kẹ́ ẹ tọ̀ o. Àwọn ASUU ò tún gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀ o. Ẹ rí i pé tó ẹ̀kọ́ àwọn ọmọ yunifásitì yóò tún dúró mọ́. Ẹ yanjú ọ̀rọ̀ náà láàrin ara yín. Káwọn olùkọ́ pàápàá sì ro tàwọn tí wọ́n ń kọ́. Kì í ṣe gbogbo ohun tí wọ́n bá béèrè lẹ́ẹ̀kan náà ni wọn yóò rí gbà. Àmọ́ tí wọ́n bá rí púpọ̀ gbà, tó bá kù díẹ̀, káwọn náà dúró dégbà míì kí wọ́n fi lè káwọn ọmọ wa lákọ̀ọ́jáde. Bẹ́ẹ̀ ni kì í ṣàkọ́jáde nìkan o, àkọ́yege ni. Kólùkọ́ kọ́mọ jáde kọ́mọ náà má ṣe é fi hàn níbì kan nígbà tí ò bá mọṣẹ́ tá a kọ́ ọ. Ìyẹn làwọn olùkọ́ fúnra wọn ṣe gbọ́dọ̀ múra sí kinní náà ju tàtẹ̀yìnwá lọ. Ó dọwọ́ yín o, ó dọwọ́ ìjọba. ASUU ò tún gbọ́dọ̀ dáṣẹ́ sílẹ̀ o. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.